The 40th Day Fidau Prayer and Celebration of Life for Ambassador Ademola Seriki CON was held on Thursday, the 26th of January 2023, at the Harbour Point, 4 Wilmot Point Road, Victoria Island, Lagos. Ambassador Ademola Seriki CON was born on the 30th of November 1959 and passed on to eternal glory on the 15th of December 2022. He was a Nigerian politician, teacher, businessman, and public administrator. He served until his death as the Nigerian ambassador to Spain, a position he assumed in January 2021, with concurrent accreditation as a permanent representative of Nigeria to the United Nations World Tourism Organization, UNWTO. He previously served as Nigeria's Minister of State for Defense. The event was well attended by dignitaries such as the First Lady of Lagos State, Dr. Mrs. Ibijoke Sanwo-Olu, wife of the Deputy Governor of Lagos State, Mrs. Oluremi Hamzat, Deputy Speaker, Lagos State House of Assembly, Right Honorable Eshilokun Sanni, the Honorable Minister of Foreign Affairs, Chief Geoffrey Onyeama, Senator Musiliu Obanikoro, Mrs. Folashade Okoya, Senator Lekan Mustafa, among many others. The event began with the opening door by Imam Shitabe. Different prayer sessions were conducted by the Imams.
قال من يحيي العظام وهي رميم قل يحيي الذي أنشأها أول مرة وهو بكل خلق عليم الذي جعلكم من الشجر الأخضر نارا فإذا أنتم منه توقدون أوليس الذي خلق السماوات والأرض بقادر على أن يخلق مثلهم بلى وهو الخلاق العليم إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون. الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
There was a lecture by Imam Akim Lawal, during which he spoke about Muslims having faith and to always be good to one another. Finally, he prayed for the entire family and everyone who graced the event.
Ẹbí mélòó ni wọ́n ràn lọ́wọ́? Àwùjọ tá a ti lè sọ la wà yìí. Ṣé o mọ̀ pé àwọn ọmọ ẹnìkan ló ń tọ́jú àbí bẹ́ẹ̀ kọ́? A ti wà láyé tó jẹ́ pé òwe tá à ń pa ni pé mi ìwáyé aláyé. Àwọn bàbá àná bàbá àjẹta ayé aláyé náà wá ní ò jẹ́ ká dánwò bá wọn. Ohun tó jẹ́ kí wàhálà pọ̀ láyé lé ní ayé wa nìkan la wá la fi ní problem. Gbìyànjú kó wáyé aláyé tọ́mọ ọlọ́mọ mọ́ tiẹ̀. Ta ló mọ̀ tó lè ṣe lọ́la? Ṣe dáadáa fẹ́lòmíì kí ló mọ̀ tọ́lọ́run máa gbò lára ẹ̀. Ọlọ́run ló mọ iye àwọn tí wọ́n brilliant bàjẹ́ tí owó dẹ̀ já àwọn òbí wọn nírọ́. Jọ̀mọ́ ẹ̀ gbọ́ lọ́n tóbi. Ìwọ náà mọ̀ pé ọmọ driver ẹ̀ lọ school náà àbí bẹ́ẹ̀ kọ́? Ó bẹ̀rẹ̀ látara pé ká mú driver lọ party. Ebi á dẹ̀ máa pákó ní jẹun, wàá dẹ̀ jẹun yó. Ìyá wa dé express alóyìn nǹkan ọ̀hún, ṣó mọ̀ pé òun fẹ́ mí ẹ̀ ṣeré ni? Ọlọ́run ló mọ iye ẹni tó lè ti wọlé lọ bá tó jẹ́ pé security ẹ̀ ló sọ fún wọn pé no problem, ọ̀gá dey upstairs, please don't beat me, I will show you the area of the room, torí kò kúkú wúlò náà. Ò jọmọ́ ẹ̀ gbọ́ lọ́n tóbi ni. Èèyàn mélòó ni ìgbésí ayé tiẹ̀ ti ṣe kíni ló ti gbé dìde.
The event ended with a vote of thanks, which was given by the daughter of the deceased, Mrs. Abiola Ayeni, née Seriki.
We recognize our highly revered clergies, the Chief Imam, thank you so much, sir, here present. Thank you for your spiritual and moral support. We also thank our revered traditional rulers. We thank you all for your love and support. We treasure the full support of members of the various clubs that our beloved father belonged to: Eco Club, Yoruba Tennis Club, Ikoroyi Club, and so many more.
We extend warm appreciation to all families and friends, those we've mentioned and those we've not been able to mention. We thank everyone here seated and those who are unavoidably absent. I say, may the blessings of Allah remain and abide with you all. Thank you so much. God bless you.
The reception party was held afterwards at the same venue. The reception was attended by dignitaries such as Governor of Lagos State, Mr. Babajide Sanwo-Olu, Otunba Niyi Adebayo, Honorable Minister of Industry, Trade and Investment, Mr. Segun Awolowo, Mrs. Folashade Okoya, Queen of Waka Music Salawa Abeni, Minister of Foreign Affairs Chief Geoffrey Onyeama, Dr. Reuben Abati of Arise TV, Prince Bisi Olatilo, the chairman and CEO Biscon Communications, among many others. The reception began with a goodwill speech by the Minister of Foreign Affairs, Chief Geoffrey Onyeama, who spoke highly of the late Ambassador Demola Seriki, who he said set a good example for others.
That here was somebody who was trying to really make the best of himself and then serve those around him. First of all, his family, his friends, extremely loyal, extremely generous as a human being, always giving of himself, giving of his time, and a great servant for our country. And we commiserate endlessly with the family, and will support you and continue to support you, because he bequeathed on this world a truly beautiful, truly wonderful family. And as I think of Demola, where he might be now, and I can see that he's in heaven and he's giving all those up there with him a really good time, really turning heaven into a more heavenly place with his presence. So, as I said, Demola was one of a kind, and we mourn him and grieve him very, very, very deeply, and pray that he will continue to rest in peace, but also to thrive in heaven, as I believe that's where he is, and that's where he's thriving.
The highlight of the reception was the emotional tribute of one of the wives of the deceased, Mrs. Solape Seriki. She spoke extensively about their journey together and how she will always cherish and remember him.
Looking back, I am now fully realizing the level of commitment it took for you to do all this alongside the many things on your plate. My wonderful husband, you were a father and a half, and getting the children ready for the world wasn't enough for you. The hereafter was also a concern to you. You introduced us all to golf, thereby ensuring that as a family, we could have pastimes we loved and shared together. We also joined you for games of tennis, basketball, but perhaps most infectious part of your sporting life was that of the Gunners. We all became avid Arsenal fans because of you. He gave me fortitude to raise them the way you want me to raise them. Look down on us and bless us, my darling. Those of us that love you and who you love, intercede for us so we can receive grace to deal with the loss, because I won't lie, I'm finding it hard to accept you are gone.
After the tribute session, King Wasiu Ayinde Marshal dished out great songs till the end.
Ẹ kú aláfẹ́ Rasaki Adémọ́lá. Gbogbo ọ̀rọ̀ sí ọ̀rọ̀, gbogbo kọ̀rọ̀ sí kọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ sí ọ̀rọ̀, gbogbo kọ̀rọ̀ sí kọ̀rọ̀. Ọmọ olóko ládò, ọmọ sọ ìlàwẹ̀, òkò wẹ́rẹ́ ló ti bẹ́ẹ̀ ti ládò, ọmọ ìlú ọmọ kàzí. Ó kí ẹ kí ẹ kò ṣe. Àánú mọ̀ nígbà àdé orí ọ̀kìn. Ọlọ́run ló gbọ́dọ̀ fọ́lẹ̀ o. Síkírá jẹ́ kó máa bú ẹ èébú òṣò. Síkírá jẹ́ kó máa bú ẹ èébú òṣò. Ó kí ẹ kí ẹ Síkírá rẹ̀ mi. Rẹ̀mí ọmọ òdú bẹ́ẹ̀ Síkírá rẹ̀ mi. Àyàdé mọ́lá Sáàkì Síkírá rẹ̀ mi.
Èébú òsọ. Tọ́lá ní wò sí là èébú òsọ. Ọmọ tó báyà ìdè òkè ẹ̀ ò Tọ́lá ní bèbí.
From Biscon Communications, it's farewell to Ambassador Demola Seriki.